Nísìnyí bí tí a ti máa sọ̀rọ̀ nípa ìwé Garment of Compassion, èyí tí àfàwà Abdulsalam Aládòdó tí wọ́n máa bá wa ṣe àlàyé nípa rẹ̀, kọ́lọ́run bá kó ṣe ní ìrọ̀rùn. Bismillah.
Bismillah wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ àtìgẹ̀ fún aṣáájú ẹ̀dá Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn aráalé àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn tá ń gbìyànjú lójú Annabi sallallahu alayhi wa sallam títí di ọjọ́ gbẹ̀ǹde alkiyama. Akí àwọn afárá tó ní bá a sọ̀rọ̀ látàárọ̀, àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wọn.
Àmín.
Ní ìtẹ̀síwájú pẹ̀lú tí a ń bá lọ fúnra wa nínú ìwé Garment of Compassion tí àwọn barista wa tí wọ́n kọ. À ń káàbọ̀ wá review ọ̀kan nínú àwọn sister wa, Sister Rashida Korede Saheed Kimshida, tá à ń sọ fúnra wa wípé wọ́n sọ àwọn nǹkan tí wọ́n rí gẹ́gẹ́ bí àǹfààní nínú ìwé yìí nígbà táwọn náà kà, tí wọ́n sì buwọ́lù wípé ìwé yìí o, ìwé tó yẹ kí obìnrin àti ọkùnrin náà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wọnú ìgbéyàwó lọ, àbáwọn tó ti wà nínú ìgbéyàwó lọ tẹ́lẹ̀ ni, lára àwọn ìwé tó yẹ kán ká kán rẹ́ kọ̀ọ̀kan bẹ̀. Àwa sọ apá kínní nínú àwọn nǹkan tá láwọn rí kọ́ nínú ẹ̀kọ́ nínú ìwé náà. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tá láwọn rí kọ́ nínú ìwé yìí, òun náà ni wípé wọ́n ní wípé àwọn ń rí wípé ìtọ́jú ara, ìtọ́jú inú ilé àti ìtọ́jú ọkọ lára ohun tí ó yẹ kí obìnrin mójútó ni. Tó jẹ́ wípé mímójútó rẹ̀, òun náà ni ó ṣokùnfà kí inú ilé obìnrin kó ládùn kó lárinrin. Kò sọ́kùnrin tí ò nífẹ̀ẹ́ pé kó lọ látàárọ̀ kó délé kó bálé ní tó jẹ́ wípé ó mọ́ tónítóní, kó báyàwó rẹ̀ lẹ́ni tó jẹ́ pé òun náà túnra ṣe dáadáa.
Tónítóní.
Kì í ṣe pé ọkùnrin wà wọlé yóò wá bá aṣọ níbìkan, bá pampers níbìkan, bá kinní níbìkan, bá tọ̀ níbìkan, bẹ́lẹ̀ yìí níbìkan.
Kò bójúmu bẹ́ẹ̀.
Kò bójú mu bẹ́ẹ̀.
Tóbìnrin sì wà nù léwu.
Tóbìnrin sì wà nulẹ̀. So kóbìnrin ṣe gbogbo ohun tó yẹ kó ṣe, kọkùnrin náà wá tún create enabling environment fóbìnrin náà láti ṣe irú bẹ́ẹ̀ náà.
Láti ṣe bẹ́ẹ̀.
Torí pé ń bẹ nínú ọkùnrin míì náà tó yẹ pé kì í ṣe pé bí lè ṣe rí rándanràndan ni, kì í ṣe pé ó wù ìyàwó náà kó rí rándanràndan bẹ́ẹ̀. Àmọ́ kan náà pèsè tó yẹ kó pèsè fún ìyàwó.
Àti pé iṣẹ́ ti wọ̀, pọ̀ jù fóbìnrin yẹn gan.
Iṣẹ́ ti wá ju òun náà lọ́rùn, wàhálà náà ti wá pọ̀ fún débi pé wọ́n
Kò sì ní assist ìyàwó rẹ̀.
Èmi ò ní ṣe ju bí mo ṣe ń ṣe yìí lọ. Òun náà wá pa á tibẹ̀. Wọ́n á ní lára táwọn rí kọ́ níbi ẹ̀kọ́ yìí náà ni wípé obìnrin náà gbọ́dọ̀ ṣètọ́jú ara rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe ṣètọ́jú inú ilé, nítorí wípé tọ́kọ bá jáde lọ, tòun tí bó ṣe jọ wípé Islam pa wá láṣẹ ká rẹ ojú wa lẹ̀ nítòótọ́, àmọ́ kò sí bí yẹn bá ṣe rẹ ojú yẹn lẹ̀ tó náà, èyí ó rí nǹkan. Wọ́n wá ní pé ọkùnrin tó bá jáde lọ, bẹ́ẹ̀ náà lobìnrin náà, obìnrin náà ó rí nǹkan tóbìnrin náà bá jáde. Sàmọ́ Islam pa wá láṣẹ ká rẹ ojú wa lẹ̀. Wọ́n á ní tọ́ ọkùnrin tó jáde lọ yóò rí èyí, yóò rí tọ̀hún, yóò rí yìí, yóò rí tọ̀hún, yóò rí yìí, yóò rí tọ̀hún. Àmọ́ tí ó fi lọ́kàn balẹ̀ tí ò ní jẹ́ káwọn tí ń rí ta yẹn kó fẹ́ máa dàbí pé bóyá ń tuntun lójú rẹ̀, òun ni pé ó ti mọ̀ pé tóun bá ti darí délé, òun ń lọ sọ́dọ̀ obìnrin nǹkan tó jọ wípé yóò pa gbogbo memory tóun rò wípé òun ti rí nǹkan, yóò parẹ́ fún un.
Parẹ́.
La fi ń ṣàlàyé fún wa wípé Islam ò ṣe é léèwọ̀ fún obìnrin láti lo perfume, láti lo tùràrí nínú ilé rẹ̀.
Nínú ilé. Tí máa ń jáde nìkan ni ò gbọ́dọ̀.
Tí bá ń jáde ni ò gbọ́dọ̀ lò. Kódà nípa jíjáde wọn náà, ó láwọn perfume míì náà táwọn obìnrin máa ń lò tí ò ní rùn jáde, tó yẹ pé àfẹni tó bá dì mọ́ nìkan ni ó mọ̀ wípé ó lo perfume.
Tí ò ní rùn jáde.
Torí pé tá a bá ṣe sọ pé kóbìnrin tún kó má lo perfume lọ́tà náà, kò mí ní pé kó máa gbá àbí kó máa wá rùn, kó máa sọ pé "Ah, ìwọ ní àṣeyìn."
Àbí kí nìkan bù rẹ̀ dọ̀tí.
Àbí kí nìkan bó dọ̀tí, kí ìjáàbù pọ́n kó dọ̀tí.
kí ìjáàbù wá dọ̀tí.
Rárá, yín tá à ń sọ kọ́hún. Obìnrin náà tọ́jú ara. Ó láwọn nǹkan táwọn obìnrin máa ń, particularly àwọn ọmọ ìyá wa tán wà nílẹ̀ Haúsá, gbogbo àwọn nǹkan nì.
Àwọn mọ̀ ń pa rẹ̀ dáadáa.
Ó ní tá a lè pè ní perfume, àmọ́ wardrobe ball náà máa ń pè. Wọ́n sùn gudu bíi bọ́ọ̀lù báyìí ni. Wọ́n kàn máa ń sọ sí àárín ibi tí wọ́n máa ń kó àwọn aṣọ sínú wardrobe náà ni.
Ẹ̀yin mọ̀ nípa eléyìí dáadáa.
Òórùn rẹ̀ ò sì
Ó dà nínú àwọn ọjà tẹ́yìn ń tà kọ́.
Òórùn rẹ̀ ò sí àti ẹ̀wá tà àti ẹ̀ta. Òórùn rẹ̀ ò sì ní jáde.
Ẹ̀ta eléyìí Àmẹ́ ń ta àwọn pẹ̀fúmù ti tọkùnrin àti tobìnrin náà.
Bẹ́ẹ̀ ni, òórùn rẹ̀ ò sì ní jáde àmọ́ ẹni àwọn obìnrin tó bá lò láàrin ara wọn, wọ́n mọ̀ pé à ń lo nǹkan báyìí. So bóyá nu àbí tó kó àbáyá sí ló sọ sí ni, àbí tó kó nìkọ́ọ̀bù rẹ̀ sí ló sọ sí ni, àbí tó kó jìlbáàbù rẹ̀ sí ló sọ sí ni. Kò sí pé èèyàn ń fọṣọ ọṣẹ wá ń rùn lára aṣọ téèyàn fọ̀.
Nígbà tí lẹ́yìn bá ti wà nínú wardrobe. Tó bẹ́ẹ̀ náà ló obìnrin bí ó ṣe wá lè lo perfume jáde òun, ó lè lò ó nínú ilé rẹ̀. Kò sí tó burú nínú pé mo pé ọkọ mi yóò dé láti fi sẹ́nìkan bíi 7:30 lálẹ́. Tó bá sì ti di 7 o'clock, bọ́ sínú gbogbo wàhálà tó ti ṣe látàárọ̀, bọ́ sínú bedroom, Kó sinra, kó fi perfume tó dáa sára, kó máa retí pé ọkọ rẹ̀ ń wọlé bọ̀ wá.
Bedroom. Kó wẹ̀ náà.
Eléyìí kò wà limited mọ́. Ẹlòmíràn ó bí pé àwọn àtàjọ wa bímọ ńkọ́, lẹ́yìn ọmọ, lẹ́yìn ọmọ mẹ́ta, lẹ́yìn ọmọ mẹ́rin, lẹ́yìn ọmọ márùn-ún.
Àbí kò sọ pé grandma mi sì wà ń bẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, àwọn ìyàwó Ìlọrin máa dásà pé àwọn òdàgbà mọ́ lábẹ́ o. Ó nítumọ̀. So ìwọ náà múra dáadáa fún ọkọ rẹ, tínú rẹ ó máa dùn lára
The fact pé ọmọ rẹ ti ń bímọ kò mean pé kí wá ju ara lẹ̀, kó má ṣe dáadáa pẹ̀lú ọkọ rẹ.
Kò mean pé kó wá dára lẹ̀. Kódà gan-an lára tí máa ń mú ọkùnrin wò pé ẹ wo, Ọlọ́run ní ká dààmú ara wa, ìyàwó mi náà ti tó mi. Lára tí máa ń mú ọkùnrin ro bẹ́ẹ̀ ń gbà mí, òun náà ni bóbìnrin bá ṣe ń ṣe sí tún ara rẹ̀ ṣe pé "Ah, eléyìí náà ti tó mi jàre."
Tún ara rẹ̀ ṣe.
Kò sígbà tí mo wò ìyàwó mi Kò sígbà tí mo wò ìyàwó mi tí ì máa rántí bá a ṣe kọ́kọ́ pàdé ara wa lọ́jọ́ kìíní àná.
Pé kí lòun tó ń wá lọ bòmíì.
Kí ni àfọyín wọn àníyàwó òun ó ti èyí náà ti tó òun.
Ó ti tó.
Àmọ́ kò mí ní pé tó bá túnra ṣe, kò ní ṣe tó bá fẹ́ ṣe lọ́kàn rẹ̀ náà o.
Ọlọ́run fún àlùbáríkà sí.
Àmọ́ kéèyàn túnra ṣe, kéèyàn fi preserve inú ilé yẹn nì lára tí sísá wa sọ pé àwọn rí kọ́ nínú ẹ̀kọ́ nínú ìwé yìí ni. Torí pé tí ọkọ bá ń kówó kalẹ̀ tí ń náwó, kì í ṣe pé kóbìnrin wa máa wá gba owó tọkọ ná fún, kó wá máa fi ra sóde nìkan. Ó gbọ́dọ̀ fi tún lé ṣe, gbọ́dọ̀ fi tún ara rẹ̀ náà ṣe. Kódà àwọn èèyàn wa, àwọn èèyàn kọ́lọ́n kó ṣàánú àwọn èèyàn wa níbi táwa tiẹ̀ wà yìí, wọ́n bàjẹ́ kínní òun púpọ̀. Bẹ́ẹ̀ bá láwọn obìnrin míì ládùúgbò nínú ilé báyìí, bí à ń rorò káàkiri, à ń ṣe gbáǹsà, òun ò ní túnra ṣe.
Gbogbo àwọn nǹkan tó jẹ́ tọkọ náà wọ́n tún ń dà á lẹ́ńtà.
Àmọ́ tó bá wá di pé tọ̀ ìnáwó dé, wọ́n wá sanjú, wọ́n san tè, wọ́n san gbogbo ẹ̀, wọ́n lé láàlì sọ́wọ́, wọ́n wọ bàtà gbangba, wọ́n máa ń jáde lọ.
Wọ́n á múra. Wọ́n máa ń jáde lọ.
Kọ́dà ẹlòmíín tí ò sílẹ̀ sọ́kọ rẹ̀ nínú ilé ni ó sílẹ̀ tí máa ń lọ síta.
Yóò máa sílẹ̀ níta.
Ọkọ wa tó wá múra tán, ọkọ tún wá tún wò pé à ìyá kínní náà kọ́ yìí ni yóò kí ibo ló tún lọ báyìí, ibo ló tún rí lọ báyìí nísìn ní ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o.
Ṣé ìyàwó òun náà sì ni?
Ìsọ àwọn ìmúra tó yẹ kó máa mú kọ́kọ́ máa rí kínú rẹ̀ máa dùn, ìta ní ṣe kí ìta ní gbé lọ.
Inú náà náà ń pè ní atabarruj.
So yìí òun ni Islam kọ̀ fún wa, fún àwọn obìnrin. Ọlọ́run ní wala tabarrajna tabarrujal jahiliyyah, ẹ má jáde níjáde aláìlẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí àwọn tí wọn ò nígbàgbọ́ nínú Ọlọ́run bàtà Nábì sallallahu alaihi wasallam, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ṣe lọ́jọ́ kìíní àná. So bá a ṣe wá sọ nípa obìnrin yìí, bẹ́ẹ̀ náà lórí nípa ọkùnrin náà. Ọkùnrin náà gbọ́dọ̀ tún ara ṣe fún ìyàwó rẹ̀. Kì í ṣe pé torí pé ó jẹ́ baálé ilé, wọ́n á sọ fún ọ pé à, last week ló ti fọ yín kányìn, wọ́n á ń gbé sí gbègbè ẹni, kí ló kàn ọ́? Kí ni wàhálà rẹ gan? Ṣé ìwọ ló ń bá mi lùgbèsè ayé mi ni? Rárá o.
Àbí singlet tó ti dọ̀tí, tó ti gbó.
Àbí singlet Àti boxers tó ti dọ̀tí. Àbí wọ́n tiẹ̀ sọ fún ọ náà ni pé kó mú un kúrò lábẹ́ rẹ, kó mú un kúrò lábẹ́ rẹ. Ní tí ò lè móbìnrin míì súnmọ́ ọkọ rẹ̀ ni pé ọkọ rẹ̀ ń gbá, Ọkọ rẹ̀ dọ̀tí, ọkọ rẹ̀ òórùn tí ò da ní jáde látara rẹ̀.
Ó dọ̀tí púpọ̀.
Kódà wọ́n máa ń force ọkùnrin míì lo perfume, ìyàwó rẹ̀ ní òtún sọ pé ẹ̀yin náà tiẹ̀ lo perfume,
Perfume ó dùn yín bíi kán force yẹn kéèyàn wẹ̀.
Kéèyàn wẹ̀, bí gbogbo àwọn ọ̀rẹ́ yín ni àwọn múra dáadáa, ẹ̀yin náà tiẹ̀ múra dáadáa. Kódà obìnrin mi ò lè jáde pẹ̀lú ọkọ rẹ̀, kò ní fẹ́ jẹ́ ká rí ọkọ òun pẹ̀lú òun tó máa ń jáde kan pé torí tí ó wọ̀ gan, kí ni gbogbo eléyìí báyìí wọ̀ lọ?
Torí aṣọ tí ó wọ̀ gan yóò rùn ni. Fìlà tí ò ní ṣe dáadáa.
So àwọn nǹkan yìí
Gbogbo irùngbọ̀n ọ̀tà kókó.
Àwọn nǹkan yìí ó ṣe pàtàkì gan. Ẹni tá a sì gbé síwájú táwọn wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, Ànábì wa Muhammad
Sallallahu alaihi wasallam.
Ànábì lẹni tí fi ń dáa jù ní gbogbo nǹkan tá à ń ṣàlàyé yìí. Ànábì túnra ṣe. Hadithi wa tánàbí sallallahu alaihi wasallam ti sọ wípé hubbiba ilayya min dunyakumun nisa'u wat-tibb. Ànábì ní lára tọ́lọ́run fi ṣe, tọ́lọ́run fi sóhun lọ́kàn nínú ìfẹ́ rẹ̀, òun náà ni pé òun nífẹ̀ẹ́ àwọn obìnrin. Ànábì máa ṣe dáadáa sáwọn ìyàwó rẹ̀, bẹ́ẹ̀ náà ni máa ṣe dáadáa sáwọn obìnrin mùsùlùmí yòókù náà. Ànábì ní wat-tibb, bẹ́ẹ̀ náà lọ́lọ́run fi ìfẹ́ ìnífẹ̀ẹ́ tùràrí olóòórùn tó dáa Ọlọ́run fi sí mi lẹ́mìí, Ọlọ́run fi sí mi lọ́kàn.
Kéèyàn máa rùn dáadáa.
So ní súnà Ànábì sallallahu alaihi wasallam ní kéèyàn lo tùràrí, kéèyàn wá ní ó ti wá, ó ti Ọlọ́run ti wá ṣe níwọ̀n ní sẹ́wọ̀n nídìí ibi kíní kan thousand, kíní kan thousand kó tó lo tùràrí tó wà òkè dáadáa. Kọ́lọ́n kó mọ́sà kọ́ wa mọ̀ sí.
Jazakumullah khair.
One two zero
Àwa tá a wá fẹ́ dá sí orí ètò láti lé 09072386975 àbí 08134644877 náà nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí.
6975
Ẹ bá wo ibi tí a ti bẹ̀rẹ̀ discussion wa lónìí, a sọ̀rọ̀ nípa nǹkan nínú àwọn nǹkan tó lágbára Fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti ṣe, tó sì jẹ́ pé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Ànábì implement rẹ̀ fún wa nípa pé tó bá rí nǹkan kan lára ìyàwó tó fẹ́, kó tó súnmọ́, má ti súnmọ́, ṣe gbìyànjú nípa pé kó lọ ṣe àtúnṣe nǹkan tí orí yẹn náà. Naam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Naam.
À ń gbọ́ yín. Ṣé ń gbọ́?
Tóbìnrin bá ṣe kí ni? Mi ì gbọ́ nǹkan tí wọ́n ń sọ dáadáa.
Nẹ́tíwọ̀kì yẹn ò ṣe dáadáa.
Àbí kí wọ́n sì sọ̀rọ̀ jákè dáadáa.
Àbí bóyá kán sọ̀rọ̀ jákè dáadáa àbí kí wọ́n pè padà.
09072386975.
Tàbí 08134644877.
So a sọ nípa pé tọkùnrin bá rí nǹkan tí ó kà láyà lára ìyàwó rẹ̀, bóyá ọ̀tọ̀ ní nǹkan tó retí, tó yẹ jẹ́ pé kíní yẹn ṣe pàtàkì sí gan-an, kó má wulẹ̀ súnmọ́ ìyàwó yẹn, kó yọ̀ǹda rẹ̀. Àìsùn jẹ́ ká mọ̀ náà pé n tó fà á nìyẹn, ó jọ pé nǹkan tó fà á nù tó fi jẹ́ pé wòlímọ̀ lẹ́yìn consummation ló dáa kó mọ̀ wáyé. Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Naam. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n jazakumullah khairan. Ṣe é pé pọ́ìntì tí mo raise lẹ́ẹ̀kan nù, ọkùnrin mi ń hide sábẹ́ rẹ̀ láti fi ṣàbòsí fún obìnrin.
ṣàbòsí Nítorí pé tá a bá sọ pé Ọlọ́run ṣe àbí Islam ṣe nìka nírọ̀rùn fún wa náà, àwọn míì tí ń hide sábẹ́ rẹ̀ láti wá fi ṣe gbájú ẹ̀ fáwọn obìnrin.
Kì í ṣe ká oversimplify rẹ̀.
Kọ́dọ̀ ọkùnrin míì ló bá sọ pé òun kọ obìnrin, kì í ṣe pé bóyá torí pé igbáyà rẹ̀ kéré àbí nǹkan kan, torí pé tinú rẹ̀ tí ó ṣe náà Ló ti mú kúrò ní.
Ó ti mú kúrò. Nígbà tó sì rí tó ti mú tójú rẹ̀ kúrò tán.
Ló fi jẹ́ pé táwọn náà bá fi ọmọ wa fún anybody, ká wádìí wọn dáadáa. Ẹni tó bá ti ní history pẹ̀lú obìnrin nípa pé bí ṣe máa ń ṣe àwọn obìnrin, kò kì í ṣe wọ́n lọ́nà tó bójú mu.
Yóò súnmọ́ wọn, yóò sì kọ̀ wọ́n.
Kọ́dọ̀ ọkùnrin míì ń bẹ tí ń jẹ obìnrin míì ní sàdáàkì, yóò sì ti súnmọ́ra wọn. Yóò sì sọ fún un pé ẹ má wọrí, sàdáàkì rẹ òun fún ọ kìnìkan kìnìkan ẹ̀ka máa.
Àbáwọn tí wọ́n ń kọ obìnrin láì fóbìnrin ní
Bẹ́ẹ̀, láì fóbìnrin ní sàdáàkì. Ká máa jẹ́ kó yá àwọn ọmọ wa pé tó bá lọlé ọkọ, ó gbọ́dọ̀ gba sàdáàkì rẹ̀. Má bẹ́ẹ̀ nìkan kan ṣàdéhùn wípé yín padà máa fún ọ. Ẹni tí ó bá ní lágbára ni kó sọ fún ọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin náà ń fa
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, o fẹ́ gba sàdáàkì nísìn, ó ń sọ fún ọ wípé òun padà máa fún ọ létà torí pé o béèrè bóyá o béèrè 250,000.
N tó ga jù.
Ó wá béèrè lọ́wọ́ pé ìfẹ́ létà, èló ni ẹni, èló lẹ ní kápá rẹ̀? Ó wá sọ pé à 100,000 ló ní kápá ẹ̀, ìgbà bẹ́ẹ̀ náà kọ́ lọ́n kó bọ̀ fàlùbáríkà sí. Àmọ́ nígbà tó bá sọ wípé ẹ kó máa san fún ọ létà, kó padà máa san.
Ọwọ́ á ka gbogbo ẹ̀ kalẹ̀, list wa kún.
Bàǹbà.
Òun wá rò pé à ṣé list yìí Kò sí máa fún ọ.
Ẹ kò sí wàhálà, yóò máa pọ̀ pé máa fún ọ. Ẹlòmíì ti lọ ọdún 10 nínú nìka, wàláhì kò tí gba sàdáàkì rẹ̀ tó ní ta sọ̀rọ̀.
Àmọ́ gbogbo àwọn ọkùnrin tí wọ́n ń ṣerú nǹkan báyìí náà, àwọn wọ́n ní àyà sọ́dọ̀. Tọ́lọ́run bá sì sọ nínú Al-Qur'an pé yá ayyuhal ladhina amanu, apẹ̀yìn tẹ́ gbọ́ Ọlọ́run bá gbọ́ lódodo, awfu bil
Bil uqud, ẹ má déhùn yín sẹ́.
Ẹ bá ṣàdéhùn, ẹ mú un ṣẹ.
Obìnrin
Walladhina hum li amanatihim wa ahdihim ra'un.
Obìnrin mi ò béèrè sàdáàkì rẹ̀ lọ́wọ́ ọkọ tán ti bímọ méjì mẹ́ta, ọkọ sì máa sọ fún un pé tó jẹun ni.
Aláwa mọ àwọn obìnrin tí wọ́n ti kọ̀ṣẹ́, tí wọ́n sì ti dá sàdá kí wọ́n gbàdúrà ní. Ọlọ́run kó ṣàánú wa.
Àmín.
Ọlọ́run kó fi wá sínú àwọn tí ó ṣòro láyé àti níjọ́ gbọ̀ndẹ̀ alkiyama. Bí náà ládùú sí lónìí pẹ̀lú ògùn Ọlọ́run bá. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.